Ọlọ́pàá, ta ló kọ́kọ́ dénú wọn?
Ìyá tẹ́lẹ̀ ló kọ́kọ́ dé.
Aṣọ.
Aṣọ kí ni?
Ẹ bàbá, Emeka ló kọ́kọ́ dé.
Ọlọ́pàá.
Ayé ọlọ́pàá mi ti bàjẹ́.
Bàbá, àwọn méjèèjì náà dé papọ̀.
Èkó.
Ọlọ́jà.
Dákun, kí ló ń wá nu ọjà ń dà yìí ná?
Ní ìwà nu ọjà. Káńtà ní bẹ́ẹ̀dì mi, ẹ̀fọn ní fẹ́ǹsì mi, àjọ máa ń sùn, àjọ ń jí ni.
Ó lè ní ọ.
Ẹ àní mo fẹ́ ro oúnjẹ.
Ah, mo ti gba tíkẹ́ẹ̀tì láàárọ̀ yìí, mo ti já tíkẹ́ẹ̀tì, wọ́n tíkẹ́ẹ̀tì tí wọ́n ń béèrè lọ́sùn, mo ti gba tíkẹ́ẹ̀tì.
Tó bá ti di ọwọ́ ọ̀rọ̀ lẹ́kọ́ wá rí mi.
Ẹ̀ ṣé o sì.
Ọba ń gbẹ́rù kan ni.
Àwọn Ọlọ́run fi yín ràn.
Mọ́mọ́.
Kẹ̀ kí lẹ fẹ́ gbé àti pé bo lẹ ń gbé lọ?
Ẹ bọ́ ni ọba ń gbé lọ sórí ìta mẹ́ta ní ń dààmú àlejò.
Ṣé wọ́n sọ fún ẹ ni? Wọ́n ò sọ nǹkan kan fún mi, fúnra ara mi ni mo mọ̀ tí mo wá.
Gbogbo etí ẹ̀ràn àti kò sí fún network ojú ẹ̀ràn network ẹ̀ ó ti sáré ni.
Ẹ kò ní dáa fún ọ, bó ṣe ní kò ní dáa fún ọ.
Mo ní pé network ojú ẹ̀, network ojú ẹ̀ ó ti sáré.
Ojú adùn wọ̀ lọ.
Báyìí nǹkan ṣe máa ṣe nǹkan jàre.
Ọ̀dà iṣẹ́ wa wà tó ṣe mí ti bọ́ oríṣẹ́ báyìí. Ń fún ọ lẹ́tà ọlọ́ọ̀rọ̀ àgbìjì. Tó bá dé àgbìjì báyìí, odò olówó láyé rẹ nù.
Irúṣẹ́ wo ni màá lọ ṣe ń bẹ̀?
Ìwọ sá ti dé àgbìjì, tó bá lórí àpáta bá fún ọ lẹ́tà lọ́bẹ̀. Ojú rẹ méjèèjì ló kó lẹ̀, wọ́n sì fún ọ lówó tọ́mọ náà dọjọ́ kú ẹ̀.
Nínú ọlá pẹ̀lú dẹ̀ra pẹ̀lú àlàáfíà, ṣùkúrà lè láì àdúpẹ́ òṣèlú ọba rẹ̀ o.
Ó dùn fún irun mi gidi gan-an. Àdúrà mi fún ẹ̀rẹ́ ni pé o ò ní ṣe ọ̀pọ̀ ọdún láyé.
Ọjà ojú ọlọ́mọ òtó, ọlọ́mọ òtó, ẹni báláyà kó wá wọ̀, kó wá wọ̀.
Mo ké sáfúlá fọba tó dẹ́kun dẹ́yẹ sínú igbó, Sàámú Sangúdù fọba tó dóòrùn àtòṣùpá sókè, kábíyèsí tó tẹ́lẹ̀ ayé bí ẹni tẹ́ní, ó wá tẹ́ sọ́mọ̀ bí ẹni táṣọ. Kábíyèsí bàbá, ìbà yín. Adédoyin Kúkọ̀yí lórúkọ mi. Èmi lọmọ olómi méjì, ọmọ àtẹ̀kọ̀mọ́lẹ̀pọ̀ kan, ìkan mímu ìkan ìmọ̀, ọmọ aládé 16, bẹ́ẹ̀ mi lọmọ àròbí, ọmọ àtòrè. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ̀yin àbúrò, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú bójú ọjọ́ ṣe ń lọ, ẹ kú ìlú wa yìí. Ẹ ó ń le, kò ní le mọ́ wa lágbára lọ́wọ́ Ọlọ́run, a máa rí tiwa ṣe ni o. Ètò Gbajúmọ̀ òun ni mo tún mú wá fún yín lórí ètò lénìí. Ọmọ yín, olólùfẹ́ yín, àyànfẹ́ yín, ayọ̀ ọkàn yín, àwọn ni wọ́n wá bá wa lálejò. Ẹ̀yin náà lẹ ní ká kọ̀wé pé wọ́n, ẹ̀yin náà mọ̀ pé tẹ́ ẹ bá ṣàtì ní kèmí ṣe, òun ni máa ṣe, torí tí ò bá sí ẹ̀yin Táládé Doyin. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àjọṣepọ̀ èmi àti yín náà kò dẹ̀ ní bàjẹ́. Ní báyìí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò, nítorí ètò tèmi ó ṣe kí ni, ó kí pọ́pọ́pọ́pọ́. Àlejò omi, ẹ máa wọlé bọ̀, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò ní pẹrẹwu. Ọlọ́run á dẹ̀ dá wa lóhùn. Ẹ kú ọjọ́ mẹ́ta.
Yes, ma.
Ojú tó rí yín gbó, ṣé ò sí?
Kò sí kankan. Àkànṣe ọmọ jẹ́jẹ́ náà ni.
Olúwa ṣeun. Ẹ kí àwọn olólùfẹ́ yín nílé.
Mo kí ẹ̀yin olólùfẹ́ mi nílé, mo kí ẹ̀yin ìyá wa, mo kí ẹ̀yin bàbá wa, Ẹ̀yin ọ̀rẹ́ wa, àǹtí wa, àtẹ̀yin bọ̀dá wa, ẹ ṣé gan tẹ́ ń wò wá, ojú tẹ́ fi ń wò wá, ojú náà ò ní fọ́. Owó tẹ́ fi ń rí, tẹ́ fi ń ra movie wa, Ọlọ́run á máa pèsè fún yín, because bí kò bá sẹ́yìn kò sá wa. Ẹ ṣé gan. Ẹ má stop, ẹ dẹ̀ má ra pirated movies. Thank you.
Kí wàá lórúkọ yín o?
Orúkọ ti tèmi ni Adélẹ́yẹ Adéṣílẹ̀, aka Kuti. So many people really mọ orúkọ mi dáadáa ìtorí pé mo wà private díẹ̀, but èní wọ́n máa ní àǹfààní láti mọ orúkọ mi. Adélẹ́yẹ Adéṣílẹ̀ ni mò ń jẹ́. Sometimes àwọn ẹlòmíín tó bá fẹ́ kọ orúkọ mi nínú movie, wọ́n máa kọ Lẹ́yẹ Kuti.
Lẹ́yẹ.
Kuti ò kí ń ṣe orúkọ tí wọ́n sọ mí láti lé, nickname ló jẹ́ fún mi nígbà tí mo wà university, because kò sí nǹkan tí èmi ò believe pé possible. So àwọn ọ̀rẹ́ mi máa ń sọ pé no retreat, no surrender. Ibẹ̀ ni Kuti yẹn ti jẹ jáde, but Adéṣílẹ̀ ni surname mi, Adélẹ́yẹ dẹ̀ ni orúkọ tí mo ń jẹ́.
Orúkọ tí ẹ̀ ń jẹ́. Ọmọ bíbí ìlú wo ni yín?
Ọmọ bíbí ìlú Èkó ni mí, but bàbá mi wá láti ìlú Ọ̀yọ́ ní Awẹ́.
Ní Awẹ́. Àwọn màmá ńkọ́?
Mọ́mì mi náà wá láti the same place, Awẹ́ làwọn náà ti wá, but wọ́n ti migrate wá sí Èkó láti ayé.
Látàyè gbọ́n ohun.
Ẹ ti gbà tán.
Ẹ sọ fún àwọn olólùfẹ́ yín nílé, àwọn ìwé wo ni ẹ kà, kí lẹ dé lọ kà tí ẹ bá lọ sílé ìwé gíga, kí lẹ kà mọ́?
Well, a kàwé díẹ̀ náà, ṣùgbọ́n a dúpẹ́ níbi tá a bá dé.
Olúwa ṣe.
Mo lọ sí St. Jude's Anglican Primary School ní Mushin. Mo lọ sí Atúnraṣe Boys High School ní Surulere. Mo kúrò ńbẹ̀, mo lọ sí New State High School ní Mushin náà. Nígbà tí mo ṣe yẹn tán, mo lọ sí Yaba College of Technology. Mo lọ ṣe engineering course, building engineering. Mo kúrò ńbẹ̀, mo lọ sí Laspotech ní Sọlọ, mo ṣe insurance. Nígbà tí mo kúrò ńbẹ̀, mo tún lọ sí LASU, ibi tí mo ti lọ ṣe economics. Ibẹ̀ la ṣe fi orí ẹ̀kọ́ sí nísìnyí.
Ọ̀mọ̀wé gidi níye, torí bí iléèwé gíga ńlá mẹ́ta òun ló yin ẹ dárúkọ nísìnyí pẹ̀lú.
Bẹ́ẹ̀ni.
Báwo wá ní ìrìn àjò tíátà, báwo ló ṣe bẹ̀rẹ̀?
Well, ẹ mọ̀ Nigeria of today, a dúpẹ́ pé gbogbo ẹ̀ ti ń stop díẹ̀díẹ̀. Tí èèyàn bá ṣetán níléèwé ńgbà yẹn tí kò bá mọ ẹni tó mọ̀yàn àti ríṣẹ́, ó máa ń rí bákan. Nígbà tí àwa kàwé díẹ̀ táwa fẹ́ kà tán àti ṣiṣẹ́, ó nira díẹ̀. A dẹ̀ like láti máa ṣe fàájì. Èèyàn ò dẹ̀ lè jókòó sílé kó wá bá àti rí pé a ti wà nílé àti irun lé. Bí Ọlọ́run ṣe gbógo ẹ̀ dìde nìyẹn through godmother mi, tóun ẹni yẹn jẹ́ ìyàwó Antar Laniyan. So wọ́n introduce mi sí Antar Laniyan. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa ṣe soap opera. Then mo ò fẹ́ ṣe Yorùbá movie because mo máa ń feel pé àwọn tó ń ṣe Yorùbá movie, àwọn èèyàn máa ń fojú yẹpẹrẹ wò wọ́n. But nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní máa ṣe, tí Uncle Antar jẹ́ ẹni tó mú mi dé ìdí iṣẹ́ tí mò ń ṣe lénìí, mo wá realize pé, ah, ẹgbọ́n náà, ọmọ Yorùbá ni mí. So mo dẹ̀ ní láti gbé àṣà wa àti Yorùbá tá à ń sọ ìka gbéga, because many of us a lè sọ Yorùbá dáadáa nítorí upbringing wa yàtọ̀. Èmi mo wà lára wọn, but mo fẹ́ fight ẹ̀, mo fẹ́ jẹ́ èèyàn tó bá jẹ́ pé wọ́n máa lè tọ́ka sí pé yeah, Yorùbá ló ń ṣe, àánú dẹ̀ ń ṣe dáadáa. Tó bá wá ní ìdánilójú pé àgbóyìnbó kó wá face wa in person, nígbà yẹn á jẹ́ kó mọ nǹkan tó tún wà lábẹ́ tá máa fi hàn wọ́n. So bá ṣe dé ẹnu iṣẹ́ nìyẹn.
Ẹnu iṣẹ́ tíátà nìyẹn. Ilé ìwà ti tó bí ọdún mélòó?
This is like 10 to 11 years now tí mo ti act.
Ọdún 10 sí 11.
Bẹ́ẹ̀ni, because nígbà tí mo ṣetán ní university ni mo bẹ̀rẹ̀ sí ní máa act.
Ọdún wo lẹ ṣetán nílé ìwé gíga?
Yeah, mo ṣetán ní university ní 2005.
Eré wo ni ẹ kọ́kọ́ kópa nínú ẹ̀, ìyẹn ní ti Yorùbá?
Eré tí mo kọ́kọ́ kópa nínú ẹ̀ ní Yorùbá, mi ì rántí orúkọ ẹ̀ mọ́, but nínú eré yẹn mo ṣe lawyer níbẹ̀. Mo ní opportunity láti wà lórí set pẹ̀lú àwọn àgbà òṣèré, Uncle Lai something, he was a banker.
Láyé Àṣàdélé.
Lai Aṣadélé, yeah. Àwọn ni mo bá, èmi ni lawyer wọn, àwọn ni mo bá ṣiṣẹ́.
Ó jẹ́ kí inú mi dùn gan. Ó wà nínú ẹni tó fún mi ní inspiration pé mo lè ṣe Yorùbá yìí.
Ẹ ó ti ṣé eré kankan ṣáà ti wá wà nísìn tí ẹ̀yin gangan ti fowó ara yín ṣe?
Ó ti mo ò tí produce movie, though mo ní mind láti produce movie, but nǹkan tó fà á tí mo tí fi produce movie is mo feel pé mo fẹ́ ṣe movie tó máa Oh yeah, tó máa jẹ́ gbáǹkọ́gbì, tó máa ní weight gidi gan.
Tó máa jẹ́ gbáǹkọ́gbì.
I just don't wanna do a come go movie. Mo fẹ́ movie tó yẹ pé wọ́n lè sọ̀rọ̀ ẹ̀ time to time, and bí marketing wa ṣe ń lọ yìí, so kò really encourage me. But now I still prefer to be an actor because that's the call gangan tí mo ní, so that's my calling. So, but mo máa produce with time.
Olúwa ṣe. Ẹ nínú àwọn, yàtọ̀ sí bàbá wa Antar Laniyan tí ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú, àwọn wo la tún lè ní pé wọ́n jẹ́ bí àwòkọ́ṣe fún yín nínú iṣẹ́ yìí?
Firstly, mo máa fi opportunity dúpẹ́ lọ́wọ́ Uncle Beki Adoye because bí mo ṣe di Adeleye Adesile Kuti táwọn èèyàn mọ̀ lẹ́nu kò ṣẹ̀yìn wọn. Uncle Atta ló mú mi débẹ̀, àwọn lọ̀gá mi. Ṣé wàá rí Beki, ó wá tẹ́wọ́ gbà mí bí ọmọ, bí àbúrò ní ibi tó bá ti difficult fún mi. Even ní movie tí wọ́n cast mi, Uncle Beki máa impose mi pé, "Ah, I think Leye can do it better, ẹ jẹ́ ká lò ó." So I just need to, is the major person to start the career mi ní industry. And second person is a marketer. Mo really were used to any marketer, I don't know anybody, but mo ní opportunity lákọ̀ tí run into Sontab Mongudu marketer ní LTV. Èmi lọ ṣe fàájì bẹ́ẹ̀ ni, and wọ́n stop mi pé, ah, àwọn rí mi nínú movie Goriola Azad and àwọn máa like láti bá mi ṣiṣẹ́. Àwọn náà tún contribute sí growth mi ní inú iṣẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ wọn.
Kí ni nǹkan mẹ́ta tí ẹ máa wò tí wọ́n bá mú ìwé eré wá fún yín kẹ́ tó lè ní ó dáa, màá gbà láti ṣiṣẹ́ yìí?
Firstly, máa kọ́kọ́ wo bí storyline yẹn ṣe lọ.
Bí tàn yẹn ṣe lọ.
Bẹ́ẹ̀ ni, ẹ pardon mi láti bí ṣe máa ń sọ̀rọ̀.
Òyìnbó yìí tí ẹ pọ̀.
Ẹ má bínú.
Òyìnbó yìí pọ̀.
Èmi ìdẹ̀ gbọ́ tààrà náà.
Ah, gbogbo ìtẹ́ tí ń sọ yìí kọ́.
Ẹ gbà mí díẹ̀. A máa wo bí ìtàn yẹn ṣe lọ, màá kà á. Ẹ mọ̀, àwo ò tí ì débi tá a fi máa yan bọ̀ wípé mi ì fẹ́ ṣe lè, èmi ò kí ń parọ́. So tó bá gbé wá, màá wá wò pé kí bóyá ìtàn yóò fi bẹ́ẹ̀ dùn mọ́ mi tó bọ̀, màá wá béèrè ẹni tó máa direct ẹ̀. Ìyẹn jẹ́ ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta is máa wo owó tó wà involve láti ṣe. Ẹ mọ̀, owó náà la bá débẹ̀. So a máa tún wò bóyá yẹn náà tún gbé pẹ́ẹ́lí díẹ̀. Tó bá ti gbé pẹ́ẹ́lí, a máa kó aṣọ wá sínú mọ́tò, à ń lọ́nu. Nǹkan mẹ́ta tèmi máa ń wò nìyẹn.
Tẹ máa ń wò ní ẹkẹ tó gbà láti kópa nínú eré.
Bẹ́ẹ̀ ni màá.
Gbajúmọ̀ lẹ́tọ̀, ètò ní Gbajúmọ̀.
Bàbá Bugatti.
Bugatti.
Bàbá
Bugatti.
Ẹni ọmọ tó dáa.
Tuale.
First daughter mi, ọkọ ẹ̀ tó fẹ́, honourable ni.
Honourable.
Ọkọ ẹ̀.
Èmi ò ṣáà like kéèyàn máa gbéra ẹni gorí ẹṣin aáyán. I don't like it, daddy.
Ìyàwó kápẹ́ńtà. Yes, kápẹ́ńtà kọ́ lọ́kọ ẹ ni. Ok, màá fún ẹ ní màálù 2.
Ah, màálù 2.
Màá bẹ́ẹ̀ sọ fún ẹnjìníà ọmọ mi kó fún ẹ ní 300,000 sí.
Ah, daddy tẹ́ ń wò yẹn, wọ́n ní àbúrò kan tó bí ọmọ tó ń jẹ́ oyè tó ń ṣe ẹnjìníà, mẹkáníìkì lèmi ṣe ń bí.
Ó ti fi rọ́jò ẹni tó bí ẹ. Ẹ ṣáà má kọ́ ọmọ tèmi rọ.
Bíi ti báwo?
Mo ní fàdúrà ràn mí lọ́wọ́, bá ti rí owó máa fún ẹ ní owó. Kí ló dé?
But I'm trying my best na, mo ń gbàdúrà náà.
Ẹ máa káàbọ̀. Ó fẹ́ sọ mí di bàbá ìdẹ́ pé irọ́ ló fi ń jẹun kiri àdúgbò.
Sórí bó ṣe ń lọ lẹ́ẹ̀kan, nǹkan tó attract mi ni kàkà ẹ̀.
Kí ni kókó inú ìwé ìròyìn sọ?
Kókó inú ìwé ìròyìn ló ń gbọ́ látẹ̀kan yẹn.
Arábìnrin lẹ́yìn náà dúró bíi wọ́n ló kan bàbá Bugatti tẹ̀ ń wò yìí, fàwọ̀ rajà lásán lásán ni.
Mi ò mọ nǹkan tá a fẹ́ sí sọ̀rọ̀ wọn o. A lè filẹ̀ báyìí ká máa wo daddy níran o.
Each time tí bá ti wọlé bẹ́ẹ̀ tí mo gbé báàgì dání, ó yẹ kọ́pọlọ́ ti sọ fún yín pé owó ló wà ń bẹ̀. Bó ṣe wà nìyẹn.
Kájọ̀mí tí wàá gbóhùn ti fi ṣẹlẹ̀, kí lẹ́sẹ̀ kí máa jẹ lọ. Food. Àgbàyà ni.
Jọjọjọ, kí ni mo lè rí fẹnu gbánu lé iná?
Tẹ́lẹ̀ rí fẹnu gbá ebi gbà tẹ̀ ń bọ̀, ẹ rí fẹ́rẹ́mù ni kí lè tẹ̀ fẹnu gbá kẹ́ tó wọlé.
Lẹ́yìn tí mo sọ fún ẹ tínú ẹ dùn tán, ìgò mélòó ló mú?
Ẹ sà, ìgò mẹ́ta náà lẹ fún mi tí mo Mi mú kẹrin tán.
Irọ́ ló pa, mẹ́rin ni. Ṣùgbọ́n look, my son, Engineer Oye, let me tell you, at the age of 22 ló ti di millionaire.
Ọkọ mi ò mọ ní tó bẹ́ẹ̀.
Ẹ Bọ̀dá Lẹ́yẹ, ìbéèrè tèmi ni mo ti bi yín yìí. Àwọn olólùfẹ́ yín náà, àwọn náà ní ìbéèrè tí wọ́n fẹ́ bi yín. A wá ya abala kan kalẹ̀ ní pàtó fún ẹ̀yin àti wọn.
All right.
Abala yìí òun là ń pè ní ojú abẹ. Ṣó yá ká sojú abẹ ń kò?
Ẹ jẹ́ ká sọ nǹkó.
Ẹ jẹ́ àsojú abẹ ń kò.
Mi ni Ọmọọba Babátúndé Àfọlábí. Mò ń sọ̀rọ̀ láti ojú ọjà ní ìlú Apòmù, Ọ̀ṣun State, Nàìjíríà. Mo fẹ́ sọ̀rọ̀ nípa olólùfẹ́ mi Lẹ́yẹ Adésílé. Mo fẹ́ gbà níyànjú wípé gbogbo gudugudu méje àti yàyà mẹ́fà tó ń ṣe, kí ó mọ̀ ká rẹ̀. Mo fẹ́ gbà níyànjú wípé gẹ́gẹ́ bí ọmọkùnrin tí ó wá ń sàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá ńláńlá ló máa fẹ́ máa kọjú sí i pé kí ó jọ̀ọ́, kí ó má jẹ́ kí wọ́n ba ògo rẹ̀ àti ọjọ́ iwájú rẹ̀, kó má jẹ́ kí wọ́n bàjẹ́. Àwa ń gbàdúrà fún o, a sì gbà wípé ní agbára Ọlọ́run Ọba, ibi gíga tí Ọlọ́run bá ń mú lọ, Ọlọ́run Ọba yóò bá wa mú débẹ̀.
Oh my God.
Ẹ̀gbọ́n, ṣé irú nǹkan bẹ́ẹ̀ tiẹ̀ lè ti ń ṣẹlẹ̀?
Well, ẹni tó bá máa parọ́ ló máa ní pé òun ò rí irú àwọn nǹkan bẹ́ẹ̀ rí, but ṣé rí, inú ayé tá a wà yìí náà ni èèyàn ti máa ń kọ́ ẹ̀kọ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà tó jẹ́ pé àwọn ìyá ńláńlá bó ṣe pé wọ́n, tó jẹ́ pé ẹlòmíì ò ní mind láti bá ẹni kankan. Bí wọ́n wò ẹ́ lórí tẹlifíṣàn, wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ sí ẹ. Bí èmi ń sìn, àwọn ẹlòmíì máa ń kàn dẹ́ bí mo máa ṣe ń sọ̀rọ̀. Àwọn ẹlòmíì rò bóyá mo máa ń form ẹ̀ ni or something. Ó lè jẹ́ ohun yẹn gan lẹ́ni yẹn rí, ó kàn fẹ́ jọ́ rẹ mi ni. So when tí bá nírú encounter bẹ́ẹ̀ pẹ̀lú wọn, I talk to everybody normally. Àwọn ẹlòmíì náà máa ń gbọ́wọ́ mi wá, but máa jẹ́ kó mọ̀ pé èmi mo ti níyàwó, mo dẹ̀ ti ní àwọn ọmọ, so but maturity ló really matter láti deal pẹ̀lú different people. But mo máa appreciate wọn because àwọn ló ń kó ohun ra movie wa. So mo ò ní any issues pẹ̀lú anybody. Ìyá ńlá ò bá pè mí, bàbá ńlá ò bá pè mí, ọmọ kékeré ò bá pè mí, ọmọ ńlá ò bá pè mí, I will attend to everybody equally.
Ẹ ṣé. Ìbéèrè míì tún wá ní ìyẹn láti orí Facebook fún yín. Ẹni yìí ń jẹ́ Akin Adémọ́lá. Akin ní ó kí yín, ó dẹ̀ ní pé ṣé eré kankan ti wà tí ẹ kópa nínú ẹ̀ tó gbòyìn jìgìjìgì?
Yeah. Eré náà, iṣẹ́ náà jẹ́ because iṣẹ́ ni lọ́dọ̀ tèmi. Nítorí òun mo fi ń san school fees àwọn ọmọ mi. Iṣẹ́ kan ó máa jáde very soon. Ó ń gbé lọ sí cinema, ó dẹ̀ máa ṣe sínú CD. Ó ń jẹ́ Èkó, The Blessing of Ọlọ́fẹ́. Iṣẹ́ yìí ó take wa ní 2 years láti lè ṣe gbogbo ẹ̀ parí.
Láti yà.
Ó gbó mi because in the process, mo máa ń wa ọkọ̀ tá ń pè ní end of discussion nígbà yẹn. Gear mi ó bàjẹ́. Mo tún ní mọ́tò mi on the Bulldog. The same scenario ó tún ṣẹlẹ̀ sí. Yàtọ̀ sí yẹn, the iṣẹ́ itself ó really gbó mi because ó take longer days, longer months, and I travel from different locations to another ni. I shoot ní Badagry, I shoot l'Ékòó, I shoot ní Ìṣẹ̀rí, I shoot ní Ìjẹ̀bú, different locations.
Ẹ ṣáà lọ káàkiri, káàkiri.
Yeah, so ó really gbó mi because after movie yẹn mo sick, mo ní láti lọ sí òkè òkun láti lọ ṣètọ́jú ara mi.
tọ́jú ara yín. Ẹ̀yin olólùfẹ́ Bọ̀dá Lẹ́yẹ, ṣé ìbéèrè míì yìí wà tẹ́ fẹ́ bi wọ́n? Àǹfààní yẹn ó ti ṣí sílẹ̀ báyìí. Nọ́mbà àti àdírẹ́sì tó hàn lọ́wọ́lọ́wọ́ ìyẹn ní ojú amóhùnmáwòrán yín, òun ni kẹ́ máa fi àwọn ìbéèrè kẹ́ máa fi ránṣẹ́ sí. Bọ̀dá Lẹ́yẹ, tá a bá tún pè yín, ṣe bẹ́ẹ̀ máa dá wa lóhùn?
Mi níṣẹ́ tí mi ń ṣe, ara iṣẹ́ mi náà lè máa wà.
Ẹ ṣé. Gbajúmọ̀ lẹ́tọ̀, ètò ní Gbajúmọ̀.
Ọlọ́pàá, ta ló kọ́kọ́ dénú wọn?
Ìyá tẹ́lẹ̀ ló kọ́kọ́ dé.
Aṣọ.
Aṣọ kí ni?
Bàbá, Emeka ló kọ́kọ́ dé.
Ọlọ́pàá.
Ayé ọlọ́pàá mi ti bàjẹ́.
Bàbá, àwọn méjèèjì náà dé papọ̀.
Èkó.
Ọlọ́jà.
Dákun, kí ló ń wá nu ọjà ń dà yìí ná?
Ní ìwà nu ọjà. Káńtà ní bẹ́ẹ̀dì mi, ẹ̀fọn ní fẹ́ǹsì mi, àjọ máa ń sùn, àjọ ń jí ni.
Ó lè ní ọ.
Ẹ àní mo fẹ́ ro oúnjẹ.
Mo ti gba tíkẹ́ẹ̀tì láàárọ̀ yìí, mo ti já tíkẹ́ẹ̀tì, mo tíkẹ́ẹ̀tì tí wàá ń béèrè lọ́sùn, mo ti gba tíkẹ́ẹ̀tì.
Tó bá ti di ọwọ́ ọ̀rọ̀ lẹ́kọ́ wá rí mi.
Ẹ̀ ṣé o sì.
Ọba ń gbẹ́rù kan ni.
Àwọn Ọlọ́run fi yín ràn.
Mọ́mọ́.
Kí lẹ fẹ́ gbé àti pé bo lẹ ń gbé lọ?
Ẹ bọ́ ni ọba ń gbé lọ sórí ìta mẹ́ta ní dààmú àlejò.
Sílẹ̀! Ṣé wọ́n sọ fún ẹ ni?
Wọn ò sọ nǹkan kan fún mi, fúnra ara mi ni mo mọ̀ tí mo wá.
Gbogbo etí ẹ̀ràn àti kò sí fún network ojú ẹ̀ràn network ẹ̀ ó ti sáré ni.
Ẹ kò ní dáa fún ọ, bó ṣe ní kò ní dáa fún
Mo ní pé network ojú ẹ̀, network ojú ẹ̀ ó ti sáré.
Ojú adùn wọ̀nà.
Báyìí nǹkan ṣe máa ṣe nǹkan jàre.
Ọ̀dà iṣẹ́ wa wà tó ṣe mí ti bọ́ oríṣẹ́ báyìí. Ń fún ọ lẹ́tà ọlọ́ọ̀rọ̀ àgbìjì. Tó bá dé àgbìjì báyìí, odò olówó láyé rẹ nù.
Iṣẹ́ wo ni màmá lọ ṣe ń bẹ̀?
Ìwọ sá ti dé àgbìjì, tó bá lórí àpáta bá fún ọ lẹ́tà lọ́bẹ̀. Ojú rẹ méjèèjì ló kó lẹ̀, wọ́n sì fún ọ lówó tọ́mọ náà dọjọ́ kú ẹ̀.
Nínú ọlá pẹ̀lú dẹ̀ra pẹ̀lú àlàáfíà, ṣùkúrà lè láyé àdúgbò òṣèlú ọba rẹ̀ o.
Ó dùn fún irun mi gidi gan-an. Àdúrà mi fún ẹ̀rẹ́ ni pé o ò ní ṣe ọ̀pọ̀ ọdún láyé.
Ọjà ojú ọlọ́mọ òtó, ọlọ́mọ òtó, ẹni bá láyà kó wá wọ̀, kó wá wọ̀.
Orúkọ mi ni Bukola Awoyemi tí gbogbo èèyàn mọ̀ sí Àrùgbá. Gbajúmọ̀ lẹ́tọ̀, ètò ní Gbajúmọ̀. Ẹ máa wo Gbajúmọ̀ pẹ̀lú Doyin Kúkọ̀yí.
Ẹ káàbọ̀, ẹ kú atótónu.
Yes, ma'am.
Ẹ lẹ́yìn abala tá a parí nísìnyí, abala míì wà o. Lẹ́ẹ̀kan nígbà tẹ́ ẹ ń sọ̀rọ̀, ẹni ẹ máa ń nífẹ̀ẹ́ sí láti gbé àṣà àti ìṣe Yorùbá, ẹ máa ń nífẹ̀ẹ́ sí láti gbé ga. Ìdí tá a fi gbé abala yìí kalẹ̀ nìyẹn. Abala tí à ń lọ nísìnyí, abala ṣó láyà ni. Ṣùkú tó wà níwájú yín yìí, ìbéèrè 10 ló wà ńbẹ̀. Ẹ máa mú mẹ́ta, màá dẹ̀ kà fún yín, ẹ dá àwọn olólùfẹ́ yín lóhùn. Kí ló pa yín lẹ́rìn?
Mo mọ̀ pé láti pàṣẹ ó lè nira díẹ̀. Bóyá ṣé àyè wà fún expo, bóyá mo lè.
Èmi ò ń ṣe yẹn, mi ò ń ṣe yẹn, ọmọ Ọlọ́run ni mí.
Ọmọ Ọlọ́run lèmi náà.
Nǹkan tẹ́ bá ti mú, òun lèmi máa kà fún yín.
Ok.
Tẹ́ bá ti ẹ̀gbá mẹ́tẹ̀ẹ̀ta, mọ́tò lẹ̀bùn yín.
Ah, má gbà o. Mẹ́ta ni màá mú lẹ́sẹ̀ kan náà.
Bẹ́ẹ̀ni.
Orí ìyá mi tẹ̀lé mi o.
Àmín. Àtòrí bàbá náà.
Ẹ bàbá ti kú.
Ah, ó dà. Ọlọ́run adẹ́lẹ̀ tó dáa fún mi.
Àmín. Ah, àyà mi ń já o.
Ìbéèrè kẹwàá tó jẹ́ àkọ́kọ́. Irú ẹranko wo ni Yorùbá ń pè ní ògìdán?
Ògìdán olólàlù.
Ògìdán olólàjù.
Olólàjù ni mo ṣàmọ̀ pé ó fẹ́ pẹ́ra wọn. Ẹ jọ̀wọ́, ó dà pé tiger ló ń jẹ́ bẹ́ẹ̀, àbí lion, lion, lion ni, yeah. Ògìdán olólàjù.
Orúkọ tẹ àbí?
Ok.
Orúkọ tẹ kọ́.
Tiger ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ kí ni wọ́n ń pè Yorùbá?
Ah, tiger ní Yorùbá. Ògìdán náà ni.
Orúkọ mi wo?
Ah, tiger Yorùbá. Ẹkùn ni, ẹkùn.
Ẹkùn, ahẹ́.
Yeah. Yeah. Mo gbọ́ ẹkùn, ẹ ṣé ẹ̀yin àjẹ́.
Ṣe rí báyìí, mọ́tò tí ń bọ̀. Mọ́tò tí ń bọ̀.
Ẹ lè fún mi mọ́tò. Oh my God.
Ìbéèrè ìkíní tó jẹ́ ìkejì. Oríṣi kọ́hún ìsebẹ̀ méjì òun ló wà. Akọ kọ́hún àti abo kọ́hún. Orúkọ mìíràn wo la tún lè pe akọ kọ́hún? Ẹ tí ẹ gbọ́dọ̀ máa mọ̀.
Àkọ́kọ́ mi dẹ̀ máa ń sebẹ̀ o. Àkọ́kọ́ kọ́hún bílálà.
Ahẹ́!
Mo ti gbé mọ́tò.
Mọ́tò yìí ti yé ni. Ebe dẹ̀ lẹ́ẹ̀gbẹ̀dẹ̀.
Ah, yes, ma, mo try ni àwọn àjẹ́ ló ń gbé wá.
Ìbéèrè ìkẹsàn-án tó jẹ́ ìkẹta. Irú oúnjẹ wo ni àwọn Yorùbá ń pè ní ẹ̀bẹ?
Ah, mo gba mẹ́tẹ̀ẹ̀ta.
Ah, ó dẹ̀ dùn mí.
Oh Lord of mercy, mo ti sọ síwájú pé kórìí ìyá mi tẹ̀lé mi lọ.
Wọ́n dẹ̀ gbìyànjú, wọ́n tẹ̀lé yín.
Wọ́n dẹ̀ tẹ̀lé mi because mo love mọ́mì mi gan. Ẹ̀bẹ̀ ló ń jẹ́ àsáró.
Àsáró.
Tá a máa ń fi iṣu ṣe.
Ah, ìgbéraga tún wọ̀.
tó máa ṣe.
Ó yá, ó yá.
Ah, mo ní láti sọ tán. Ẹ má jẹ́ ń ṣọ́ ara mi. Ah, mo pàtẹ́wọ́ fúnra mi.
Ah, ẹ wò.
No, mo try.
Ẹ wò. Ẹ gbìyànjú, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
No, no, no.
Ṣé ti rí báyìí nísìn?
Ah, no. Mọ́tò mi wá kọ́.
Abala yìí a gbé sílẹ̀, kọ́kọ́rọ́ ẹ̀ ni máa fún yín sí. Àwọn aráalé náà mọ̀ pé èmi ò fúnyàn lófo. Kọ́kọ́rọ́ ni máa fún yín.
That's nice.
A gbé abala yìí kalẹ̀ nítorí pé a fẹ́ kí àṣà, ìṣe àti èdè Yorùbá, a fẹ́ kó parun. Inú mi dẹ̀ dùn pé pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìwé tẹ́ ẹ kà ní tóní Gẹ̀ẹ́sì, ẹ tún yìí gbilẹ̀ nínú èdè Yorùbá ní gbogbo ibi tẹ́ bá ń dé nílẹ̀ yìí, lókè òkun. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa gbé àṣà wa, ká máa gbé ga. Gbajúmọ̀ lẹ́tọ̀, ètò ní Gbajúmọ̀. Baálẹ̀.
Yes, ma.
Fún ẹni tí wọ́n bá fún ní mọ́tò àbí tí wọ́n fẹ́ fún mọ́tò, kí ló máa kọ́ ṣe?
Yes, ma. Ah, ó máa jó ni.
A ṣe kí ni?
Ajójó ọpẹ́.
Ẹ jẹ́ kémi àti yín ká wá ti ká kí ijó ọpẹ́ yìí mọ́lẹ̀, nítorí mọ́tò ńlá bọ̀gìnì.
Tírélà nìyẹn. Tírélà.
Òun ni mo fẹ́ fún yín. Ẹ máa gbóhùn sókè lọ́wọ́, ẹ jẹ́. Gbà wá láyé, ó dùn mí gan ni, àmọ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Olúwa ṣeun.
Ijó tá a jó tán sí nísìnyí ní ráńpẹ́, talẹ́ni tó kọ?
Daddy mi ló kọ. King Wasiu Ayinde Marshall.
Bàbá gbogbo wa ni wọ́n.
K1.
K1. Kí ni wọ́n pe àkọlé ẹ̀?
Ìyẹn ló fẹ́ nira.
Tẹ́ bá tún wá gba eléyìí, ah, àmọ́ tẹ́ ẹ̀ bá gbà, ẹ̀ gba mọ́tò.
Àìrọ́ o, a ti ṣètò ti mọ́tò kan.
Ah, ó yìí ń lọ, ó wọnú ara wọn.
Ma try nítorí mo nífẹ̀ẹ́ bàbá mi gan.
Ó yá.
Gbogbo orin wọn ni máa ń gbọ́. Though old school díẹ̀ lélẹ̀ bọ̀. Today ti lampa. Ah. Ah, shit. Ó dáa. Ah, no.
Ẹ rí nǹkan tí mò ń ṣe ni.
Èmi gan fẹ́ gbà á.
Ẹ gbọ́dọ̀ gbà.
Ẹ fẹ́ kí n gbà á? Ah, ẹ jẹ́ n try láti gbà á. Ah, mo fẹ́ sọ
Ó dá ẹ mọ́ consolidation náà.
Kò ṣe.
Ah!
Oh my days.
Bí mọ́tò yìí ṣe lọ nìyẹn.
Ẹ fún mi time láti tún fúnra mi.
Bí mọ́tò yìí ṣe lọ kò tiẹ̀ sásìkò. Balẹ̀yẹ ohun ní ká jẹran pẹ́ lẹ́nu, àmọ́ òfà ọ̀nà ọ̀fun ò gbà wá láyè. Láti ọ̀dọ̀ olóòtú àgbà ètò Gbajúmọ̀ àti gbogbo àwa tá a péjú tá a jọ ń ṣiṣẹ́, àní ká fún yín lẹ́bùn yìí. Nínú ẹ̀, ẹ̀bùn wá láti iléeṣẹ́ NAFCAP Enterprises. Wọ́n ní àwọn nífẹ̀ẹ́ yín, ká fún yín lẹ́bùn. Dúpẹ́ Cosmetics and Spa, ìyẹn tí gbogbo ayé mọ̀ sí Alhaja Shine Shine, àwọn náà wọ́n ní ká nawọ́ ẹ̀bùn sí yín ní ìgbà tẹ́ bá wá sórí ètò. Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn.
Lákọ̀ọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ elétò ètò yìí, ètò Gbajúmọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ wọn láti gbèrú ètò yìí kalẹ̀, nítorí pé ó ń help àwa láti tún máa ká máa tún máa rí àwọn àṣà wa, àwọn irú ìbéèrè tó ń béèrè yìí. Inú mi dùn tí mo ti ń wo ètò yìí bíi 2010, 2011, ó dẹ̀ ṣì wà títí di òní. Ó fi àpẹẹrẹ hàn pé ètò gidi ni. Iléeṣẹ́ yìí ò ní jóná. Mo dúpẹ́ lọ́wọ́ presenter wa àtàwọn crew, torí iṣẹ́ gidigidi lẹ́ ń ṣe. So Ọlọ́run á máa fún yín ní okun àti agbára. Máa dúpẹ́ lọ́wọ́ àwọn companies méjèèjì tí wọ́n fún wa ní ẹ̀bùn yìí. Inú mi dùn because mo tún look forward láti gba ẹ̀bùn yìí, bó tẹ̀ jẹ́ pé ìgbà tí mo sọ fáwọn èèyàn kan pé mi ń bọ̀ ní orí Gbajúmọ̀, wọ́n ti béèrè ẹ̀bùn yìí lọ́wọ́ mi, but inú mi dùn pé mo tiẹ̀ wá, mo rí nǹkan gbà, mo ṣọ́pá lọlé. Iléeṣẹ́ tẹ̀yìn náà ò ní jóná, ọwọ́ yẹn á máa ròkè, ojú òde ní ti gbogbo wa. Ẹ ṣé.
Àmín, ẹ ṣé. Ojú òní tì wá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ wa pátápátá, Ọlọ́run Elédùmarè á máa bá wa nífẹ̀ẹ́ ẹ̀yin náà.
Ètò Gbajúmọ̀ ó tún ti gòkè sí. Bí wọ́n ṣe ń wò wá nílẹ̀ yìí ni wọ́n ń wò wá káàkiri àgbáyé. Tẹ́ wá fẹ́ bá wa dòwò pọ̀, ẹ ní nǹkan tẹ́ fẹ́ sọ fún wa, ẹ wò ó ní kíákíákíá, ẹ lọ sí April TV, ẹ lọ sí Gbajúmọ̀ TV, orí Facebook, orí Instagram, bó dẹ̀ jẹ́ Twitter náà ni, kò síbi tẹ́ tí ń bá wa sọ̀rọ̀ tá à ní máa dá yín lọ. Àwọn tó ń pè wá, wọn á máa jẹ́rìí sí báyìí. Ẹ jẹ́ ká jọ ṣòwò pọ̀, ẹ jẹ́ kí Ọlọ́run Olódùmarè kó jọ gbé àwa méjèèjì, kó túbọ̀ gbé wa ga. Ẹ jẹ́ ká ṣe dáadáa o, dáadáa òun ló pé, ìkà ò pé. Adédoyin Kúkọ̀yí ló ń dágbére fún yín pé láyọ̀.
Bàbá Bugatti.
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 Ẹni ọmọ tó dáa.
Tuale.
First daughter mi, ọkọ ẹ̀ tó fẹ́ honourable ni.
Honourable.
Ọkọ ẹ̀.
Èmi ò ṣáà like kéèyàn máa gbéra ẹni gorí ẹṣin aáyán. I don't like it, daddy.
Ìyàwó kápẹ́ńtà. Yes, kápẹ́ńtà kọ́ lọ́kọ ẹ ni. Ok, màá fún ẹ ní màálù 2.
Ah, màálù 2.
Màá bẹ́ẹ̀ sọ fún ẹnjìníà ọmọ mi, ó fún ẹ ní 300,000 sí.
Ah, daddy tẹ́ ń wò yẹn, wọ́n ní àbúrò kan tó bí ọmọ tó ń jẹ́ Oyè, tó ń ṣe ẹnjìníà, mẹkálíìkì lèmi ń ṣe ń bí.
Ó ti fi rọ́jò ẹni tó bí ẹ. Ẹ ṣáà má kọ́ ọmọ tèmi rọ.
Bíi ti báwo?
Mo ní fàdúrà ràn mí lọ́wọ́, bá ti rí owó máa fún ẹ ní owó. Kí ló dé?
But I'm trying my best na, mo ń gbàdúrà náà.
Ẹ máa káàbọ̀. Ó fẹ́ sọ mí di bàbá ìdẹ́ pé irọ́ ló fi ń jẹun kiri àdúgbò.
Sórí bó ṣe ń lọ lẹ́ẹ̀kan, nǹkan tó attract mi ni kàkà ẹ̀.
Kí ni kókó inú ìwé ìròyìn sọ?
Kókó inú ìwé ìròyìn ló ń gbọ́ látẹ̀kan yẹn.
Arábìnrin tó ẹ̀yin náà dúró bíi wà ló kan, bàbá Bugatti tẹ̀ ń wò yìí, fàwọ̀ rajà lásán lásán ni.
Mi ò mọ nǹkan tá a fẹ́ ṣe sọ̀rọ̀ wọn o. A lè filẹ̀ báyìí ká máa wo daddy níran o.
Each time tí bá ti wọlé bẹ́ẹ̀ tí mo gbé báàgì dání, ó yẹ kọ́pọlọ́ ti sọ fún yín pé owó ló wà ń bẹ̀. Bó ṣe wà nìyẹn.
Tágẹ́mì tí wàá gbóhùn ti fi ṣẹlẹ̀, kí lẹ́sẹ̀ kí máa jẹ lọ. Food. Àgbàyà ni.
Jọjọjọ, kí ni mo lè rí fẹnu gbánu lé iná?
Tẹ́lẹ̀ rí fẹnu gbá, ṣèbí gbà tẹ̀ ń bọ̀ ẹ rí fẹ́rẹ́mù ni, kí lè tẹ̀ fẹnu gbá kẹ́ tó wọlé?
Lẹ́yìn tí mo sọ fún ẹ tínú ẹ dùn tán, ìgò mélòó ló mú?
Ẹ sà, ìgò mẹ́ta náà lẹ fún mi tí mo Mi mú kẹrin tán.
Irọ́ ló pa, mẹ́rin ni. Ṣùgbọ́n look, my son, Engineer Oye, let me tell you, at the age of 22 ló ti di millionaire.
Ọkọ mi ò máa ní